Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹni ayé kan, ẹ pé kó ṣayé rẹ̀ torí ìwògbè láyé kò gbọ́dọ̀ fọ́. Ẹni ayé kan, ẹ pé kó ṣayé rẹ̀ torí ilẹ̀kẹ̀ bá ìláyé kò gbọ́dọ̀ já o. Ẹni ayé tó wá kàńkọ́, ẹ pé kóun náà tètè ṣayé rẹ̀ torí pé ògiri àlàpò láyé kò gbọ́dọ̀ wó lẹ́nikẹ́ni, tí kò bá wó lẹ́nikẹ́ni nǹkan á bàjẹ́ tí yóò pọ̀ púpọ̀ púpọ̀ o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, a máa ń kí yín pé ẹ kú àtẹ̀mọ́ra àkókò tí a wà yìí tí ò sówó náírà, tí ò sípò láti rà, bẹ́ẹ̀ sì rèé tí ò sí ná mọ̀nàmọ́ná, tí náà ń ò tiẹ̀ wá wulẹ̀ ṣe mọ̀nàmọ́ná mọ́, àmọ́ tó padà wá lọ pátápátá nílẹ̀ Nàìjíríà ni. À ń kí wípé ẹ pẹ̀lẹ́ o. Bẹ́ẹ̀ sì rèé àkókò tí nǹkan le pátápátá yìí, à ń gbà ládùúrà wípé Olódùmarè ò ní kúrò lẹ́yìn yín lọ́ fi pé ẹni bá wà ń bẹ̀ kó tètè ṣe kinní ọ̀hún dáadáa kí nǹkan lè padà sàn, kí ìtàn kó lè kọ́ rere nípa wa lọ́jọ́ ọ̀la. Ẹ wo, ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ̀mọ́, gbogbo ẹ tí ń láǹfààní àti máa gbóhùn mi wò mí kedere. Ẹ káàbọ̀ sórí ètò wa Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Sọ́ní Sodiq Abiodun tó ti wà ní ìkàlẹ̀ pẹ̀lú yín láàárọ̀ tòní láti bẹ̀rẹ̀ sí ní mú wá fún yín àwọn ìròyìn náà ló ní yàjóyàjó. Ẹ kú mọ̀ wípé abala mẹ́rin òun lè tò yí pé sí. Abala àkọ́kọ́ òun gangan la máa kọ́kọ́ wà nù rẹ̀, èyí tó ní ṣe pẹ̀lú kábẹ̀sì lè máa mú àwọn kókó èyí tó wà nínú ìkà fún yín. Àmọ́ ká tó bẹ̀rẹ̀, ó yá, ẹ tí ì tẹ̀lé wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV ìyẹn lórí YouTube, Facebook, ẹ láǹfààní àti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀ lórí Instagram kan. Ẹ̀yẹ má ṣe gbàgbé àti tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá o fún ìpolówó ọjà tó yẹ pé ṣíṣe okòwò pẹ̀lú wa ó lọ́pọ̀lọpọ̀ èrè nínú èyí tó pọ̀ o. Ó yá, ẹ jẹ́ tẹ̀wájú láàárọ̀ tòní ká bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kókó èyí tó wà nínú ìròyìn. Àkọ́kọ́ èyí tó ń bẹ ń bí láàárọ̀ tòní òǹgọ̀ ló ń pé ààrẹ Muhammadu Buhari ti padà wá sọ̀rọ̀ láàárọ̀ yìí. Ó pé òun ti ṣe àyè sílẹ̀ fáwọn ọmọ Nàìjíríà láti ná owó tí a mọ̀ sí 200 náírà, èyí tó jẹ́ owó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, tí di ọjọ́ 10 oṣù kẹrin ọdún tí a wà yìí o. Ẹ wo, ààrẹ Muhammadu Buhari sọ̀rọ̀, kí ló wá padà wá ṣẹlẹ̀ sí 1,000 ṣoṣo náírà tó ń di 500 náírà èyí tí à ń ná tẹ́lẹ̀? Ẹ ò láǹfààní àti gbọ́yẹn náà. Èmi ètò bẹ́ẹ̀ ń bí bákan náà ló pé lánàá alánàá ṣe ilé ẹjọ́ èyí tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n padà sún ìgbẹ́jọ́ síwájú sí lórí owó náírà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí o. Èyí tó tún bẹ́ẹ̀ ń bí bákan náà ló pé àwọn ẹgbẹ́ kan nílẹ̀ Yorùbá bí ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ẹgbẹ́ tí a mọ̀ sí OPC àtàwọn míì, wọ́n sọ kùgbákùgbé ọ̀rọ̀ sí ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá lórí ọ̀rọ̀ èyí tó sọ sáwọn ọmọ Yorùbá, àgàgà àwọn tó pé wọ́n ń jàjà fómìnira nílẹ̀ Yorùbá, wípé ẹ wò ó, níṣẹ́ ni àwọn ọmọ Yorùbá ni wọ́n ń kó ohun tí a mọ̀ sí ìbọn wọlé. Wọ́n pé à bàbá, ẹ tètè máa yẹ ọ̀rọ̀ yín wò, irọ́ pọ̀ nínú ọ̀rọ̀ èyí tẹ̀ ń sọ. Ẹ wò ó, àwọn ọmọ Yorùbá wọ́n dìde gàwú, wọ́n sọ̀rọ̀ sí ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ yìí. Ẹ ó gbọ́ dáadáa ọ̀rọ̀ tó sọ láàárọ̀ yìí. Èmi ètò bẹ́ẹ̀ bákan náà èyí tí ó ń pè ṣẹ̀rí gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ó bẹ̀rẹ̀ sí ní fọwọ́ tẹ̀lẹ̀ lá fọlọ́run ṣẹ̀rí pé báǹkì kí báǹkì èyí tó bá bíkú ní ìpínlẹ̀ Ọ̀ṣun kí òun gbọ́ nínú ìtàn wípé ṣe ni wọ́n kọ̀ láti gbowó náírà tuntun Owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ àwọn èèyàn, ó fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀ bọ́wọ́ bàbá yín. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ló ń parí ìkìlọ̀ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ọ̀rọ̀ èyí tí gómìnà Adeleke sọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ ò láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí ń bí. Ìmí tuntun bẹ́ẹ̀ ń bí ló pé Ṣẹ́rí Akérédolú òun náà ti padà sọ̀rọ̀. Ó pé Ṣẹ́rí Godwin Emefiele ló máa jẹ́ gbogbo ìgbésẹ̀ èyí tó ń gbé tara rẹ̀ nìkan mà ló máa ń gbé fún a kò fẹ́ kọ́mọyè sípò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú APC kó padà wọlé mà ní. Akérédolú ló tú àṣírí Godwin Emefiele, gbogbo àṣírí ọ̀hún tó ti ṣe tú délẹ̀ délẹ̀ délẹ̀, àtàwọn ọ̀rọ̀ míì tó padà wá ń tẹ̀yìn ẹ̀yọ, ẹ gbọ́ láàárọ̀ yìí. Ìmí ètò bẹ́ẹ̀ bí bákan náà ló ń pe Ṣẹ́rí Shehu Sani báwọn ọmọ Nàìjíríà ti ṣe ń pariwo tó pé kò sówó náírà, kò mà sípò, ìyà ń jẹ àwọn lọ́nà tó pọ̀. Shehu Sani pé ẹ wò ó, ẹ má má gba owó náírà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mọ́, kódà ẹ má jẹ́ kí owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó padà bọ́ sí nínú o, torí pé àìjẹ́ bẹ́ẹ̀ ètò ìdìbò òun la fi ń ṣeré yìí. Bá a bá ṣọ́ra, ètò ìdìbò ètò ẹ̀kọ́ wá láìsí wàhálà, ètò ìdìbò ètò ẹ̀kọ́ wá ní ìrọwọ́ ìrọsẹ̀, ó ṣeé ṣe ká gbàdá ṣe gúdúgbà yìí ó dàbọ̀ sí ìjọba èyí tí yóò tọ̀nà tó ń bọ̀ lọ́nà o. Èmi ètò ń bẹ́ẹ̀ bí bákan náà tó ń pè ó kéré jù èèyàn mẹ́ta ló padà jọlọ́run nípè lẹ́yìn ìgbà táwọn èèyàn bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn ní ìpínlẹ̀ tó tó bíi mẹ́jọ ní àtolúwa Àbújá. Kọ́lọ́n wá ṣàánú wa ń bẹ̀ ni nínú àwọn ìṣẹ̀lẹ̀ èyí tó ń wáyé ẹnìjọ́ mẹ́ta yìí látàrí àìsòwò náírà lóde. Èyí tó tún bẹ́ẹ̀ ń bí bákan náà ló ń pe ṣẹ́rí wàhálà bẹ́lẹ̀ lánàá ní ìlú Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó lẹ́yìn ìgbà tó ọlọ́pàá kan ṣàdédé gún ọmọ ológun kan, ó gún pa tí ìyẹn fi padà jọlọ́run nípè. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ la ṣetán láti wá mú àfòyín láàárọ̀ tòní. Ẹ̀yẹ́ wà nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, ẹ jẹ́ lọ sókè lọ́nà tabalọ̀ tababọ̀, ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní kàwé fún yín gangan lónìsàn o.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà. Ẹ kú mọ̀ wípé Èdùmàrè ló dirí ẹwà fákúkọ ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. A ṣì wà lórí ètò wa Ojúmọ́ Láyọ̀, abala ibi tá ti mú ìkà fún yín gangan lónìsàn òun náà la wà báyìí o. Ó yá, ẹ jẹ́ bẹ̀rẹ̀. Ẹ sì wà pẹ̀lú Sọ́ní Sodiq Abíọ́dún tó gbóyìn mọ̀ sí Bàbá Yùnkẹ́yùnkẹ́ o. Ó yá, láàárọ̀ tòní, Ààrẹ Muhammadu Buhari mà ti padà wá sọ̀rọ̀. Wọ́n pé Ààrẹ Muhammadu Buhari ní ìgbà tó ń bá wọn ọmọ Nàìjíríà sọ̀rọ̀ láàárọ̀ tòní ló pé ṣẹ́rí owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a mọ̀ sí 200 náírà nìkan ṣoṣo lẹ́ò láǹfààní àti màná tí di ọjọ́ 10 oṣù kẹrin ọdún 2023 èyí tá a wà yìí o. Wọ́n pé Ààrẹ Muhammadu Buhari ló máa sọ̀rọ̀ yìí jáde lónìí olónìí wípé owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ èyí tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tó ń ti báǹkì àpapọ̀ ti kẹ̀yìn sí wípé àwọn ọmọ Nàìjíríà gbọ́dọ̀ máa ná mọ́. Kódà wọ́n pé òun gan làwọn ọmọ Nàìjíríà ti láǹfààní àti máa ná lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ààrẹ Muhammadu Buhari ní ìgbà tó ń sọ̀rọ̀ náà lórí iléeṣẹ́ amóhùnmáwòrán, ó pe iṣẹ́ rí owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a mọ̀ sí 500 náírà tó ń ti 1,000 ṣoṣo náírà, àwọn nìkan ló jẹ́ pé wọn ò ní láǹfààní àti mànámọ́. Àmọ́ síbẹ̀síbẹ̀, báǹkì àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà sì máa ma gba owó náà láti ṣe àyípadà rẹ̀ sí owó tuntun Fáwọn ọmọ Nàìjíríà o. Ààrẹ Muhammadu Buhari ní ìgbà tó ń sọ̀rọ̀, ó pé òun ti pàṣẹ fún àwọn báǹkì àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà láti bẹ̀rẹ̀ sí máa fi owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí a mọ̀ sí 200 náírà kọ́ fọ̀n sóde fún àwọn ọmọ Nàìjíríà láti bá rìn nǹkan ná lọ́nà tó tọ̀nà. Àmọ́ tó bá wa ya lẹ́yìn ọjọ́ 10 oṣù kẹrin tí a wà yìí, ṣẹ́rí owó náírà náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí tí a mọ̀ sí 200 náírà tó ń ta àwọn yòókù rẹ̀ bíi 1,000 oṣù náírà tó ń ti 500 náírà, ẹ ò ní láǹfààní àti máa ná mọ́. Ìjọba ààrẹ Muhammadu Buhari padà fi gbèdéke sí owó náírà tá a mọ̀ sí 200 náírà nìkan. Kódà ó ṣe àfikún sí iye ọjọ́ táwọn Nàìjíríà yóò fi láǹfààní àti máa ná. Àmọ́ 500 náírà tó ń ti 1,000 ṣo náírà ló pé ẹ wò ó, kíní ọ̀hún ẹ ò ní láǹfààní àti máa ná mọ́. Ẹ fẹ́ ṣẹ̀rí ẹ̀, ó ń bẹ láàárọ̀ yìí nínú ìwé ìròyìn New Telegraph. Ó yá, ẹ jẹ́ tẹ̀wájú káre inú ìròyìn míì. Wọ́n pé ilé ẹjọ́ èyí tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní àná alánà, ní ìgbà tí wọ́n ń gbé ìgbẹ́jọ́ kalẹ̀ lórí owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀, lọ pé ṣẹ̀rí ìgbẹ́jọ́ yìí dọ́dọ̀gbọ̀n ní kí àwọn tètè sún sí ọjọ́ 22 oṣù tí a wà yìí, látàrí bí àwọn ìpínlẹ̀ bíi 10 míì ti ṣe darapọ̀ mọ́ ìpínlẹ̀ bíi mẹ́ta èyí tí wọ́n gbé ìgbẹ́jọ́ náà wá o. Ẹ fẹ́ gbọ́, ẹ fẹ́ mọ̀, wọ́n pé bẹ́ẹ̀ bá gbàgbé, báǹkì àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà ni wọ́n ti kọ́kọ́ sọ wípé ọjọ́ 31 oṣù èyí tí ó kọjá gángan ní gbèdéke owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí èyí tá a máa ná yóò dópin. Àmọ́ ní ìgbà tó yá, wọ́n ṣe àfikún rẹ̀ sí ọjọ́ 10 oṣù tí a wà yìí o. Àmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀, Kogi, ìpínlẹ̀ Kogi, Kaduna tóun ti Zamfara lọ́gbẹ́ ìjọba àpapọ̀ nílẹ̀ yìí re ilé ẹjọ́ èyí tó ga jùlọ, níbi tí ilé ẹjọ́ ti wá ń padà wá ń pàṣẹ láti ẹnu adájọ́ èyí tí a mọ̀ sí Justice John Okoro wípé ṣe rí ọjọ́ 10 yìí, òun pa ń láṣẹ ni, bẹ́ẹ̀ òun ò dá lábàá wípé ìjọba àpapọ̀ torílẹ̀-èdè wa Nàìjíríà tó ń ti báǹkì àpapọ̀ ni wọn ò láṣẹ, bẹ́ẹ̀ tí wọn ò sì ní ẹ̀tọ́ láti kéde ọjọ́ 10 gẹ́gẹ́ bí ọjọ́ èyí tí àwọn èèyàn yóò fi ní láǹfààní àti máa ná owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a mọ̀ sí 200 náírà, 500 náírà tó ń ti 1,000 ṣoṣo náírà o. Wọ́n pè ní ìgbà tó yá, lẹ́yìn tí ìgbẹ́jọ́ yìí ti padà wálẹ̀, lọ pé ìpínlẹ̀ tí a mọ̀ sí Niger, Èkó, Kano, Ondo, Èkìtì àtàwọn ìpínlẹ̀ míì ló bá darapọ̀ wípé ó yá, àwọn náà ṣetán, a fẹ́ gbé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí rílé ẹjọ́. Àmọ́ lánàá alánàá lánàá òde yìí, ẹ wo ilé ẹjọ́ wọ́n padà sún ìgbẹ́jọ́ èyí tó ní ṣe pẹ̀lú owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí a fẹ́ máa ná nílẹ̀ wa Nàìjíríà lọ sí ọjọ́ 22 oṣù kejì ọdún tí a wà yìí o. Ó yá, èyí rèé, ohun tẹ́ fẹ́ mọ̀ rèé lórí ìgbẹ́jọ́ èyí tí ìjọba àpapọ̀, èyí tí ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà gbé kalẹ̀ fún ìjọba àpapọ̀ àti àwọn ìpínlẹ̀ lórí owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Ó yá, lóní pápápá, ẹ jẹ́ máa bọ̀ nílẹ̀ Yorùbá tí wọ́n ń bí. Kí lóhun tó ń ṣẹlẹ̀ lórí òmìnira fúnlẹ̀ Yorùbá o? Wọ́n pẹ́ bẹ́ẹ̀ bá gbàgbé, ọ̀rọ̀ kan mà ní ọ̀gá àgbà ọlọ́pàá èyí tí ó wà nílẹ̀ wa Nàìjíríà, ìyẹn Usman Baba Alkali, ló kọ́kọ́ sọ pé àwọn ọmọ Yorùbá ṣẹ́dá wọn ti ń jàjà fúnmìnira ilẹ̀ Yorùbá, wọ́n mà ti ń kó ìbọn, wọ́n ń kó àdá, kódà wọ́n ń kó ọkọ́ láti da ètò ìdìbò èyí tó ń bọ̀ lọ́nà rú. Kódà wọn ò fẹ́ kí àlàáfíà kó jọba nílẹ̀ Yorùbá tòun ti gbogbo agbègbè rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ó pé òun mọ̀ bẹ́ẹ̀ sì ló pé kóun bẹ́ẹ̀ sì ni máa kígbe wípé ẹ gbà wá, àwọn ọmọ Yorùbá tí wọ́n ń kéde wípé àwọn fẹ́ òmìnira ilẹ̀ Yorùbá, ìyẹn Oòduà Nation, lọ́mà tí ń kó ìbọn káàkiri báyìí. Wọ́n pé àmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn tó jẹ́ lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan nílẹ̀ Yorùbá ló bá gbọ̀rọ̀ mọ́ náà mọ́ lẹ́nu. Wọ́n pé bàbá ẹ̀gbẹ́nu dákẹ́ ń bẹ̀, kí lẹ́ ń sọ tí ò dùn lẹ́nu yín? Wọ́n pé ṣẹ̀rí ẹgbẹ́ èyí tí a mọ̀ sí Afẹ́nifẹ́re, ìyẹn tí ó jẹ́ pé olóyè Ayọ̀ Adébánjọ ló ń padà wá níwájú fún ẹgbẹ́ náà. Bàbá máa sọ̀rọ̀, kódà ẹgbẹ́ tí a tún mọ̀ sí Afẹ́nifẹ́re Renewal Group, Ìyẹn tí olóyè Wálé Ọ̀ṣun náà léwájú fún, àwọn náà tún sọ̀rọ̀. Kódà ẹnìkan èyí tí ó jẹ́ ọ̀gá àgbà tó sì jẹ́ pé ó tún jẹ́ aṣòfin tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí láàrin gbùngbùn ní ìpínlẹ̀ Ògùn láti ọdún 1999 wọ 2003, ìyẹn Sẹ́nẹ́tọ̀ Fẹ́mi Ògúnròmú, òun náà máa tún sọ̀rọ̀. Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá, ìyẹn Gani Adams, bàbá náà gbéná sójú bẹ́ẹ̀ wọ́n bínú ro àwọn náà tún sọ̀rọ̀. Akọ̀wé fún ẹgbẹ́ àwọn ọmọ Yorùbá kan tí a mọ̀ sí Yorùbá Council of Elders, ìyẹn Kúnlé Ọ̀làjídé tó jẹ́ dókítà, òun náà bínú tán, ó sọ̀rọ̀. Wọ́n pé àwọn ọmọ Yorùbá míì tó tún padà wá ń sọ̀rọ̀ ńbẹ̀ lọ pé ẹgbẹ́ kan tí a mọ̀ sí Development Agenda for Western Nigeria, ìyẹn Ṣẹ̀yẹ Òyelẹ́yẹ, òun náà tún sọ̀rọ̀. Wọ́n ní ẹni tó tún jẹ́ ààrẹ fún ẹgbẹ́ tí a mọ̀ sí Yorùbá Ronú Leadership Forum, Akin Malaolu, òun náà tún bínú, ó sọ̀rọ̀. Akọ̀wé fún ẹgbẹ́ OPC èyí tó jẹ́ ti ẹ̀ka tí ó jẹ́ ti bàbá Frederick Fáṣẹ̀hùn, tí ó jẹ́ pé ọmọ wọn ìyẹn Bùnmi Fáṣẹ̀hùn gangan ló ń darí rẹ̀, òun náà tún sọ̀rọ̀. Wọ́n pé ẹ wò ó, ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá, gbogbo ohun tẹ̀ ń sọ pátápátá irọ́ pátápátá bu òun ní gbogbo rẹ̀. Ẹ tètè máa yẹ ìwé ọwọ́ yín wò, bẹ́ẹ̀ bá rí nǹkan kan èyí tó ń wù yín lójú, ẹ tètè ṣe ìwádìí èyí tó lọ́ọ̀rìn dáadáa kẹ́ tó gbọ́rọ̀ síta. Ẹ má kó bá ìran Yorùbá. Ìran Yorùbá kì í ṣe jàgídíjàgan, kódà wọn kì í jà, wọn kì í fa wàhálà, wọn ń dà kọrú. Àwọn ọmọ Yorùbá wọn ò ní lọ́kàn láti da ètò ìdìbò rú lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ èyí tí bàbá Ayọ̀ Adébánjọ kọ́kọ́ sọ. Wọ́n pe ṣẹ̀rí láti ìgbà tí ààrẹ Muhammadu Buhari ti wọlé lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti bẹ̀rẹ̀ sí ní fún àwọn Fúlàní èyí tó yẹ pé wọ́n jẹ́ ti ilẹ̀ òkè òkun ní ìwé ẹ̀rí pé ẹ máa wọlé bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó pé ní ìgbà náà àwọn parí ìkìlọ̀ fún ọ̀gá àgbà ọlọ́pàá wípé àwọn Fúlàní tẹ̀ ń fún ní ìwé láti máa bọ̀ nílẹ̀ Yorùbá yìí tó ń ti ilẹ̀ Nàìjíríà, ó ṣeé ṣe kó padà fa wàhálà. Àmọ́ nígbà náà wọ́n dákẹ́ ro, wọn sì sàn kankan. Àmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ṣẹwárí ẹni tí a mọ̀ sí ọ̀gá àgbà fún ẹgbẹ́ ti ARG, ìyẹn Wálé Ọ̀ṣun, òun náà tún tẹ̀wájú. Ó pé a irọ́ yìí pọ̀, ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ẹ ṣàfẹ́ kó bá ìran Yorùbá lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò nílẹ̀ wa Nàìjíríà o. Ó pé láyé ń bí kò jọ ẹ̀ bá sọ síbí ẹ̀ bá sọ sọ̀hún, ohun tí àwọn mọ̀ ní wípé àwọn ọmọ Yorùbá èyí tó ń kéde wípé àwọn fẹ́ bọ́ta, bẹ́ẹ̀ sì rèé àwọn fẹ́ gbòmìnira, lámọ̀ wípé ẹgbẹ́ kan tí a mọ̀ sí Ìlànà Ọmọ Oòduà, àwọn gbogbo níwájú fún wípé a fẹ́ gbòmìnira nílẹ̀ Yorùbá. Àmọ́ síbẹ̀síbẹ̀ ohun tí àwọn mọ̀ tó sì dá àwọn lójú ni wípé ṣeré Ìlànà Ọmọ Oòduà wọn ò fi wàhálà fàákájà àbí ìjà gbòmìnira nílẹ̀ Yorùbá. Kódà lọ́pọ̀lọpọ̀ ìgbà ni àwọn gbọ́ wípé ẹni tí ó jẹ́ ọ̀gá pátápátá fún ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà, Bánjí Akíntóyè, ó pé àwọn ò ṣetán láti fi ìjà gbòmìnira nílẹ̀ Yorùbá o. Ó pé ẹ wá gbọ́ ìmọ̀lẹ̀ tí ń gbọ́rọ̀ èyí tẹ̀ ń sọ gọ̀gọ̀ náà, tẹ̀ bá ti rí nǹkan kan ẹ tètè máa ṣe àyẹ̀wò dáadáa, tó pé àwọn ọmọ Yorùbá wọn ò ṣetán láti gbógun ti ẹnikẹ́ni, kódà wọn ò ṣetán láti wàá kò pẹ̀lú ọlọ́pàá àbẹnikẹ́ni, àlàáfíà gàngàn lọ́fẹ́. Ẹ wò ó, Ààrẹ Ọ̀nà Kakanfò nílẹ̀ Yorùbá náà tún sọ̀rọ̀. Ó pé òun fọwọ́ sí ọ̀rọ̀ tí bàbá Adébánjọ sọ. Ẹ wò ó, ọ̀gá ọlọ́pàá, ẹ máa tú ìwé yín wò yẹbẹyẹbẹ kẹ̀ tó wá sọ̀rọ̀ sókè o. Ṣẹ̀wá gbọ́, Òkúnròmí náà tún sọ̀rọ̀. Ó pé à irọ́ yín pọ̀ jù, ẹ̀yin ọlọ́pàá, kí ló dé ẹ ṣàfẹ́ kó bá ìran Yorùbá? Èé ṣe gan tẹ ṣàfihàn fa wàhálà, ẹ ti kọ́ kínní ọ̀hún sílẹ̀. Ó pé sinimá kan lẹ́kọ̀ọ́ sílẹ̀, ẹ wá fẹ́ bẹ̀rẹ̀ sinimá ṣe fáwọn ọmọ Yorùbá, ẹ fẹ́ fi ẹ̀yìn wọn, ẹ fẹ́ fi gúnra wọn àbí láyé ń bí kò jọ. Ẹ wò ó, Ìlànà Ọmọ Oòduà èyí táwọn mọ̀ òun ni pé wọn ò lè fi wàhálà tàbí ìjà fa wàhálà tàbí gbòmìnira nílẹ̀ Yorùbá o. Ẹ wò ó, irọ́ pátápátá gbu òun lẹ̀ ń pa nílẹ̀ yìí, àfẹ́ gbọ́ bẹ́ẹ̀ sì rèé àfẹ́ mọ̀ o. Ẹ wá gbọ́, wọ́n pé kódà àwọn tó jẹ́ ọmọ Ìlànà Ọmọ Oòduà náà sọ̀rọ̀. Wọ́n pé láyé ń bí kò jọ́, àwọn kan gangan ni wọ́n sọ. Ẹ rò ó, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé ìròyìn Kọ́bọ̀ tó pé mélòó ń bẹ la fẹ́ kà fún yín nínú ìwé Adépèlé. Ẹ láǹfààní àti ṣẹ̀rí ẹ̀ síwájú sí láàárọ̀ yìí. Ó ń bẹ nínú ìwé ìròyìn Guardian èyí tó wà níbí tó pé ẹgbẹ́ Afẹ́nifẹ́re, YCE, OPC, gbogbo wọn pátápátá ló bọ inú àtẹ́lu ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá lórí ẹ̀sùn wípé a.
Àwọn ọmọ Yorùbá wọ́n ń kó àwọn ìbọn tó ń ta nǹkan míì pátápátá láti da ètò ìdìbò rú. Wọ́n bẹnu àtẹ́lu bàbá wọn pé láyé ń bí ẹ má wí bẹ́ẹ̀ mọ́ láyé o. Ọ̀yá, lẹ́sẹ̀kẹsẹ̀ ẹja mú ìbí níbi tá a ti máa rí ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n pe ṣẹ̀rí gómìnà èyí tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Adémọ́lá Adélékè, ó padà fọwọ́ tẹ̀lẹ̀ lá fọlọ́run ṣẹ̀rí parí ìkìlọ̀ fún àwọn tí ó jẹ́ báǹkì báǹkì èyí tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀ṣun wípé a bò ń gbọ́ wípé ẹ̀yin náà sọ wípé ẹ ò ní gbowó náírà tí a mọ̀ sí náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Bọ́ba bìyín kú bẹ́ẹ̀, bọ́ba bìyín da ẹ̀yẹn pé ẹ̀ ní gba náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́ lọ́wọ́ àwọn èèyàn. Ẹ̀ wá gbọ́ ọ̀rọ̀ yìí ní gómìnà náà sọ jáde láti ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn, ìyẹn Ọláwálé Rasheed, ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n pé ṣẹ̀rí lóòótọ́ làwọn mọ̀ wípé ìyà ń jẹ àwọn èèyàn èyí tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun látàrí àrí owó náírà tuntun gbà. Bẹ́ẹ̀ sì rí owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ làwọn èèyàn tún bẹ̀rẹ̀ sí ní máa kọ̀. Wọ́n pé àwọn ò wálé jókòó káwọn máa wò kínú àwọn máa dùn, káwọn ọmọ Nàìjíríà, àgàgà àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun, kí ìyà máa jẹ wọ́n láì rówó ná, bẹ́ẹ̀ sì rèé láì rówó jẹun. Wọ́n pé ìdígbídì rèé táwọn fi ń pa láṣẹ fáwọn báǹkì wípé ẹ tètè máa gbowó tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ àwọn èèyàn, torí ìgbésẹ̀ èyí tí báǹkì àpapọ̀ gbé yìí, àwọn ọmọ Nàìjíríà èyí tó lówó lọ́wọ́ gangan ni wọn yóò jìyà rẹ̀ lọ́nà tó pọ̀ o. Àwọn òṣìṣẹ́ tán láti bẹ̀rẹ̀ sí ní máa fi ìyà jẹ àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n pé ìgbésẹ̀ èyí tí ìjọba àpapọ̀ yìí gbé gbogbo ló jẹ́ ìwà èyí tó pé kò ní ìtumọ̀, bẹ́ẹ̀ sì rèé kò dàbí ìwà èyí tí èèyàn gbọ́dọ̀ máa wù sáwọn ará ìlú rárá àti rárá. Wọ́n tẹ̀wájú wọn pé bẹ́ẹ̀ bá bí yín re, ẹ̀yẹn má gbowó tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ẹ wò ó, ohun tẹ́ tójú yín yóò rí, ẹ̀yin fúnra yín ẹ ò nílè ròyìn rẹ̀. Ẹ wò ó, ẹja lọ sókè lọ́nà táwa lọ tàbábọ̀, ẹja bẹ̀rẹ̀ sí ní kàyókù fún yín.
Ayé tún ti dáadé wà yìí o. Ìkànnì ọ̀tún rèé tó dé lọ́nà tó yà lára ọ̀tọ̀ láti máa fún yín láwọn ètò tó jiná dénú, ìròyìn ìgbàdégbà, ìsọfúnni tó lẹ́sẹ̀ ńlẹ̀ àti ìṣẹ̀lẹ̀ àyánukọ ànílẹ̀ yìí àti lókè òkun. Ẹ tún láǹfààní láti pàdé àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan láwùjọ. Ìkànnì BGI Current là ń perí. Torí tá a bá perí Akanni á fi dàlálẹ̀ gàràgà. Ìkànnì BGI Current ti balẹ̀ kàṣà sórí YouTube channel. Àṣetán láti tẹ̀ yín lọ́rùn. Kẹ̀sì gbádùn àwọn ètò wa dáadáa lédè Gẹ̀ẹ́sì tó pọ̀ pẹ̀lú Yorùbá tó kì pọ́pọ́. Gbogbo rẹ̀ fún yín láti kẹ́kọ̀ọ́. Kò mà tí ì tán. Ẹ wá gbọ́ òròyìn àtìgbàdégbà gbogbo nílẹ̀ yìí tóun tòkè òkun gan. Eré ìdárayá ńkọ́? Ó yá, bá mi gbá bọ́ọ̀lù yẹn sáwọn ojàre. Ìkànnì BGI Current tún máa mú àwọn ohun tó ń ṣẹlẹ̀ wá fún yín lágbo òṣèlú, ẹ̀kọ́, ìlera ilé, ètò ààbò, iṣẹ́ àgbẹ̀, ètò ọrọ̀ ajé, eré ìtàgé, orin gan ò ní gbẹ̀yìn bẹ́ẹ̀. Torí a máa fẹsẹ̀ rajó lẹ́ẹ̀kankan. Ó yá, kílẹ̀ tún fẹ́, kílẹ̀ tún béèrè fún? Ohun tẹ̀ ń wá lọ ṣòkòtò ti wà lápò ṣòkòtò yín. Torí àwa ṣetán láti máa mú ìròyìn wá fún yín nílẹ̀ yìí tòun ti lókè òkun. Ẹ̀yin ẹ kàn gbé sí ìkànnì BGI Current, kẹ́ like ẹ̀, share, subscribe sí channel tuntun yìí. Tó bá di ọjọ́ 1 oṣù kẹta ọdún 2023, ìkànnì BGI Current yóò bẹ̀rẹ̀ iṣẹ́ lóní pẹrẹu. Tẹ́sí láǹfààní láti máa wá dáadáa. Ìgbà yìí gan láti máa kó mọ́ rẹ̀ jáde.
Ẹ tún láǹfààní láti pè sí ẹ̀ka ìpolówó ọjà wa bẹ́ẹ̀ bá fẹ́ polówó ohun tẹ̀ ń tà. Ẹ pè 09079485035, 09079485035. BGI Current, ẹ̀kú ojú náà, ìkànnì kan ṣoṣo bí ọ̀rẹ́. Ẹ káàbọ̀ padà, a ṣì wà lẹ́ẹ̀kan ní Bàbá Gbàgede Ìmọ̀ TV, ètò wa Ojúmọ́ Aláyọ̀, òun náà lẹ́sìn ń gbádùn rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Abala tí a wà náà ló ní ṣe pẹ̀lú mímú ìwà fún yín gangan lónìsàn. Ẹ ṣì wà níbẹ̀, ẹ ṣáà wá nǹkan fìdílé tó yẹ pé Sọ́ní Sodiq Abiodun ṣì wà ń bí pẹ̀lú yín o. Ó yá, ìròyìn èyí tó wọ́n tún kàn láàárọ̀ tòní gangan ló ní ṣe pẹ̀lú bí gómìnà ti ìpínlẹ̀ Ondo, ìyẹn Rotimi Akeredolu, ti bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́lu ìgbésẹ̀ èyí tí Godwin Emefiele, ẹni tí ń ṣe gómìnà fún báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, tó máa ń gbé. Bàbá yìí sọ̀rọ̀, ó pèsè gbogbo ìgbésẹ̀ yìí ló ní ṣe láti ta gbogbo ìgbésẹ̀ èyí tí ọmọ òye sípò ààrẹ lábẹ́ òṣèlú APC ń gbé, láti ta gbogbo ìgbésẹ̀ ọ̀hún dànù, kí gbogbo ẹ̀ pátápátá kó lè dànù. Ó pèsè rí Godwin Emefiele, inú rẹ̀ ò dùn sí ọmọ òye sípò ààrẹ lábẹ́ òṣèlú APC, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, kódà kò fẹ́ kó wọlé gẹ́gẹ́ bí ààrẹ nílẹ̀ wa Nàìjíríà o.
Bàbá yìí sọ̀rọ̀, ó pé ṣẹ̀rí owó èyí tí a mọ̀ sí 200 náírà, 500 náírà tó ń ti 1,000 ṣo náírà, Emefiele máa ní nǹkan kan nínú mà ní. Kódà inú rẹ̀ ò dá sí ọmọye sípò ààrẹ lábẹ́ òṣèlú APC. Bàbá sọ̀rọ̀ yìí jáde láti ẹni tó jẹ́ akọ̀wé rẹ̀, ìyẹn Richard Ọlátúndé. Wọ́n pé ẹ wò ó, ẹ fẹ́ gbòótọ́ ọ̀rọ̀, ṣẹ́rí Emefiele inú rẹ̀ dúdú púpọ̀ púpọ̀ púpọ̀. Tẹ̀ bá fẹ́ mọ̀, ẹ máa wòye ìwà èyí tó ń wò. Ṣẹ́rí Akérédolú tó ń sọ̀rọ̀, ó sọ̀rọ̀ yìí jáde ní ìgbà tí àwọn ikọ̀ kan lọ ṣe bàbá ẹ pẹ̀lẹ́ ń bẹ̀rùn àníkàwá kẹ̀yìn náà ni. Wọ́n pé ikọ̀ yìí ní ọmọ tí ó jẹ́ ti Bọ́lá Ahmed Tinubu léwájú fún, ìyẹn Ṣèyí Tinubu gangan ni wọ́n lọ kí bàbá. Wọ́n pé àkókò yìí gangan ni bàbá yìí bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ó pé àìsépo nílẹ̀ wa Nàìjíríà, àìsówó nílẹ̀ wa Nàìjíríà pẹ̀lú àwọn nǹkan míì tó fi dórí iná gangan ló ní ṣe pẹ̀lú wípé sẹ́rí báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n máa fẹ́ kí ìyà tó pọ̀ tó pọ̀ tó pọ̀ kó jẹ àwọn ọmọ Nàìjíríà mà ní. Ó pé èyí ṣe gan, àwọn onítàgí wọn ò gbowó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mọ́, àwọn ọlọ́kadà wọn ò gbowó tẹ́lẹ̀ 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 mọ́, àwọn màmá lọ́jà wọ́n ti kọ̀ láti máa gbowó tẹ́lẹ̀ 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 mọ́. Kódà báǹkì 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 àwọn náà kọ̀ àti máa gbowó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mọ́. Ibo gan làwọn ọmọ Nàìjíríà wá fẹ́ fojú sí lọ́wọ́ lọ́wọ́ báyìí o? Ẹ wò ó, Akérédolú tún tẹ̀wájú, ó tún sọ̀rọ̀, ó pé ṣẹ̀rí ẹni tí a mọ̀ sí Emefiele òun náà ó gbà á lọ́kàn láti lọ fúnpò ààrẹ, àmọ́ lágán tí wọ́n já bàbá gbọ́ ló mà bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ wípé ó dá òun náà ṣetán láti dá ètò ìdìbò rú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀ tó ń sọ wípé Emefiele ó fẹ́ káwọn ọmọ Nàìjíríà kó bẹ̀rẹ̀ sí ní máa fojú burúkú wo ẹgbẹ́ òṣèlú APC tòun ti ọmọye sípò ààrẹ tí a mọ̀ sí Bọ́lá Ahmed Tinubu. Kódà ó fẹ́ rí pé kò padà wọlé gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀ Nàìjíríà. Rotimi Akeredolu ó sọ̀rọ̀ tó pọ̀ púpọ̀ púpọ̀ jù. Ẹ wò yòókù kẹka síwájú sí nínú ìwé ìròyìn People's Gazette. Ó yá, ẹ jẹ́ ń tẹ̀wájú pẹ̀lú ìròyìn èyí tó tún bẹ́ńbí láàárọ̀ tòní, èyí tó ń pe aṣòfin kan tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Sẹ́nẹ́tọ̀ Shehu Sani mà ti sọ̀rọ̀. Ó pé ẹ wò ó, kétò ìdìbò èyí tó ń bọ̀ lọ́nà lọ́jọ́ 25 oṣù kejì tí a wà yìí kó tó dé, ẹ wò ó, ẹ má ṣe fàyè sílẹ̀ láti máa ná owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́ nílẹ̀ wa Nàìjíríà. Kódà ìjọba àpapọ̀, ẹ má kówó yìí síta mọ́, torí wípé ó ṣeéṣe kíkiní yìí padà fa wàhálà tó ń ti ìdààmú fóun tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò èyí tó ń bọ̀ lọ́nà o. Ó pé ń bá má fi lè kówó ọ̀hún jáde padà tá a bẹ̀rẹ̀ sí ní máa ná a, ó yẹ ká tèṣe ó dàbọ̀ ṣètò ìdìbò èyí tí ń bọ̀ lọ́nà lọ́jọ́ 25 oṣù èyí tí a wà yìí. Ó pé lóòótọ́ lòun mọ̀ wípé ṣẹ́ríkì ní ọ̀hún ó lè púpọ̀ púpọ̀, àmọ́ dandan gbọ̀n ní kí a sì mú kíní ọ̀hún mọ́ra ká a sì faradà tí di ìgbà tí ètò ìdìbò yóò fi dé. Ó pé báwọn ọmọ Nàìjíríà ò bá tètè ṣe ohun tó ẹ̀ tó ń sọ yìí, ètò ìdìbò èyí tí ẹ̀ kó wáyé láìsí wàhálà tàbí ìdààmú a máa padà ṣe ó dàbọ̀ sí ni. Ṣẹ́rí ìṣẹ́ tó ń tòṣì èyí tó wà lórílẹ̀ Nàìjíríà, ètò ìdìbò yìí tí yóò lọ láìsí wàhálà nìkan ló lè fà o. Àmọ́ bàbá gba ìfàyè sílẹ̀ kétò ìdìbò wáyé pẹ̀lú owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nílẹ̀ wa Nàìjíríà ni. Ìròyìn pọ̀ púpọ̀ púpọ̀ láàrọ̀ tòní tí Shehu Sani tó fi léde o. Ọ̀yá, ẹjọ́ ń wọ inú ìwé ìròyìn Leadership lọ láàárọ̀ tòní, èyí tó ń pe ṣẹ́rí èèyàn mẹ́ta dondo ló ti padà jọlọ́run nípè lẹ́yìn ìgbà tí wàhálà àti bíbọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn wáyé láwọn ìpínlẹ̀ bíi mẹ́jọ, kódà tó fi dórí olúluwa Àbújá nílẹ̀ wa Nàìjíríà o. Bẹ́ẹ̀ bá gbàgbé, ìjọba torílẹ̀-èdè wa Nàìjíríà lọ́mà ti ṣàdégbé òfin kan kalẹ̀ wípé ṣẹ́rí ọjọ́ 10 ètò jẹ́ tó oṣù yìí gangan làwọn sì dúró lórí pé ọjọ́ yìí gangan ni owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò ní ṣe ná mọ́ nílẹ̀ wa Nàìjíríà o. Wọ́n pé lẹ́sẹ̀kẹsẹ̀ táwọn ọmọ Nàìjíríà gbọ́rúfẹ́ ọ̀rọ̀ yìí lọ́bẹ̀ ní bọ́tà bẹ̀rẹ̀ sí ní ṣe ìfọ̀nùwọ̀n pé láyé ń bí tàlẹ́ ń bá wí, tàlẹ́ ń ṣetán láti fi ìyà jẹ àwọn ò ṣetán láti máa bá yín jìyà. Wọ́n pé ṣẹ́rí ní ìpínlẹ̀ tí a mọ̀ sí Ẹdó, àgàgà ní ìlú Benin, wàhálà tayọ ń bẹ̀.
Kódà ìdààmú bẹ́lẹ̀ ń bẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn báǹkì, ìyẹn ilé ìfowópamọ́ èyí tó ń bẹ ní ìpínlẹ̀ yìí làwọn èèyàn bọ́ta sí, bẹ̀rẹ̀ sí ní fa wàhálà ń bẹ̀ o. Wọ́n pé wọ́n kọ́ bọ́ta láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn ń bẹ̀. Kódà ìjà wáyé ń bẹ̀, èyí tó padà wá ń sọ ẹ̀mí àwọn èèyàn bíi mẹ́ta nù lágbègbè èyí tí à ń sọ yìí. Wọ́n pèsè rí òkú ọ̀kan lára àwọn tí wọ́n padà jọlọ́run nípè láàrin àwọn tó bàtà ṣe ìfẹ̀hónúhàn gangan ló padà gbé lọ sí iwájú báǹkì àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà o. Wọ́n pèsè rí àwọn ọlọ́pàá, àwọn bẹ̀rẹ̀ sí ní tajútajú bẹ́ẹ̀, wọ́n tún yìnbọn lágbègbè tí à ń sọ yìí. Àwọn àtàwọn ológun gan lọ́jọ́ ṣiṣẹ́ náà lánàá lánàá o. Ṣẹ́rí ní àná ní ìlú Benin, ṣẹ́rí àwọn tó ń wọkọ̀, àwọn tó ń wọ ọ̀kadà, wọn ò mà láǹfààní àti lọ síbi kí wọ́n fẹ́ lọ mọ́ o. Kódà ọ̀pọ̀lọpọ̀ báǹkì ni wọ́n ṣe ìkọlù sí lágbègbè tí à ń sọ yìí. Àwọn ọ̀dọ́ ni wọ́n bínú tó ṣe ìkọlù sí báǹkì bíi méje dòǹdò ń bẹ̀. Kódà wọ́n sọ̀nà sáwọn àgbè kan bẹ̀, wọ́n tún ṣe ìkọlù sí máṣíìnì èyí tí ń pọ̀ ó wó bákan náà o. Wọ́n pe ẹ̀ wá gbọ́, báǹkì èyí tí wọ́n ṣe ìkọlù sí lámọ̀ sí UBA, Sterling Bank, Wema Bank, GTB, Zenith Bank, First Bank, Stanbic Bank àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí gbogbo ẹ̀ padà pé méje dòǹdò. Wọ́n pé kódà wọ́n tún bẹ̀rẹ̀ sí ní dáná sẹ́gbẹ̀ẹ́ kan tí a mọ̀ sí Àpápàbà. Wọ́n pé iná pọ̀ púpọ̀ lẹ́gbẹ̀ẹ́ tí à ń sọ yìí. Ẹ wò ó, àwọn ọlọ́pàá dé, oníkálukú bẹ̀rẹ̀ sí ní sá kíjokíjo fẹ́ẹ̀mí ara ń bẹ̀. Wọ́n pé lẹ́sẹ̀kẹsẹ̀ ṣèwárí ìjọba ìpínlẹ̀ Ẹdó tó ń ti Òṣìọmọlẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ kùgbákùgbé ọ̀rọ̀ síra wọ́n bẹ̀. Wọ́n pé òkú ọ̀rọ̀ làwọn méjì bẹ̀rẹ̀ sí ní sọ lánàá lánàá lẹ́yìn ìgbà táwọn ará ìlú bọ́ta ṣe ìfẹ̀hónúhàn. Ṣẹ́rí ìjọba ìpínlẹ̀ Ẹdó, àwọn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé ṣẹ́rí ẹni tí a mọ̀ sí Òṣìọmọlẹ̀ yẹn Adams, ohun gangan ló fà á tẹ́ gbogbo wàhálà yìí fi bọ́ta. Bẹ́ẹ̀ sì ni ló bẹ̀rẹ̀ sí ní káwọn èèyàn síta wípé ẹ bọ́ta, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn níbẹ̀ o. Àmọ́ pé kíní ọ̀hún ò tán síbẹ̀. Ṣe rí àwọn èèyàn láwọn ìpínlẹ̀ míì làwọn náà bá bẹ̀rẹ̀ sí ní bọ́ta láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn. Àwọn ìpínlẹ̀ yìí gangan ni wàhálà bẹ́lẹ̀ o. Wọ́n pe ṣẹ́rí ní ìpínlẹ̀ Delta, wọ́n bọ́ta ń bẹ̀, wọ́n ṣe ìfẹ̀hónúhàn, wọ́n bà àwọn báǹkì jẹ́. Kódà àwọn tí ó jẹ́ ẹ̀rọ èyí tí ń pọ̀wó ń bẹ̀, wọ́n tún bà òun náà jẹ́ ń bẹ̀ o. Èkìtì ń kọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ ìtajà ń bẹ̀ ló padà wá ti iléeṣẹ́ wọn pa. Kódà wọ́n ní báǹkì àwọn náà tún ti iléeṣẹ́ pa pátápátá ní ìpínlẹ̀ Èkìtì. Ṣẹ̀wá gbọ́ ní ìpínlẹ̀ Kwara, ọlọ́pàá míyàn bíi márùn-ún bẹ́ẹ̀. Kódà wọ́n tún padà sọná sáwọn agbègbè kan bẹ̀ ní ìpínlẹ̀ Kwara. Ẹ̀wá gbọ́ ní ìlú Uyo ńkọ́ bẹ̀, àwọn ọlọ́pàá bọ́ta, wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn léṣe ń bẹ̀. Kódà àwọn ọlọ́pàá fún àwọn tó ṣèṣe wọ́n pé àmọ́ wọ́n padà lé àwọn tó ń bọ́ta ṣe ìfẹ̀hónúhàn kó ń bẹ̀ o. Ní ìpínlẹ̀ Benue, àwọn ọ̀dọ́ bọ́ta lójúnà tí a mọ̀ sí Òtùpó ń bẹ̀, àwọn náà bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn lágbègbè tí a ń sọ yìí. Òǹdó ńkọ́, àwọn ará ìlú náà bọ́ta ń bẹ̀, wọ́n pariwo pé kò sówó náírà, kò sépo nílẹ̀ wa Nàìjíríà. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé ìròyìn Kọ́bọ̀. Ẹ mọ̀ wípé èmi ò fẹ́ràn láti máa ro ẹjọ́ ẹlẹ́jọ́ tí wí kíní ọ̀hún gùn lágbèjò. Ẹ mú ìyókù ẹ kà síwájú sí nínú ìwé ìròyìn Leadership èyí tó wà lóde láàárọ̀ tòní. Bóyá ló ní pápápá ẹja tún tẹ̀ wájú láàárọ̀ tòní. Kí ló wáyé? Kí ló ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó àgbààgbà àgàgà ní ìlú Ìkòròdú? Wọ́n pé wàhálà bẹ́lẹ̀ ń bẹ̀ lẹ́yìn ìgbà tí ọmọ ológun kan ti padà jọlọ́run nípè ní àná ní dédé ọwọ́ ìrọ̀lẹ́ o. Ṣẹ́rí ọlọ́pàá kan ni ó ṣàdédé lọ ṣe ìkọlù sọmọ ológun kan bẹ̀ níbi tí ìyẹn ti padà wá dágbére fáyé. Wọ́n pé ọlọ́pàá yìí gangan ló wà pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá èyí tó ń bẹ ní Ògìjò èyí tí ó wà ní ìpínlẹ̀ Èkó. Wọ́n pé agbègbè kan níbi tí wọ́n ti máa ń yọ àwọn èèyàn wò pé ẹ̀bọ́lẹ̀ àfẹ́yẹ̀ yìí wò, ohun gangan ni wàhálà ti bẹ́lẹ̀ láàrin àwọn ẹ̀ṣọ́ aláàbò méjèèjì náà o. Ìròyìn èyí tó ṣàlàyé ó pé ṣẹ̀rí ọmọ ológun yìí gangan ni wọ́n ṣàdédé gún ní ọ̀bẹ nínú ìgbà tí wọ́n ń jà pẹ̀lú ọlọ́pàá náà. Wọ́n pé èyí ló padà wá mú ẹ̀mí ọmọ ológun náà lọ. Wọ́n ní pé ní àkókò yìí làwọn èèyàn èyí tó yẹ pé wọ́n lọ sí ìlú Sábó àti Ìkòròdú ló bẹ̀rẹ̀ sí ní fẹsẹ̀ rìn látàrí kò sí mọ́tò èyí tí wọ́n yóò fi rìn lẹ́yìn ìgbà tí wàhálà ti bẹ́lẹ̀ ní ìlú Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó.
Wọ́n tẹ̀wájú pé ṣẹ́rí àwọn ológun èyí tó wà lágbègbè tí a mọ̀ yìí ni wọ́n bọ́ta láti lọ sí pé àwọn ṣetán láti lọ sọ iná sí iléeṣẹ́ ọlọ́pàá èyí tó ń bẹ ní Ògìjò. Wọ́n pé kódà wọ́n sì ná síbẹ̀ o, àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò èyí tó wà ní ojúnà Ṣàgámù ni wọ́n Ṣàdé wá láti dáhùn lọ́wọ́ pé ó yá, ẹ má ṣe ṣe ohun tó dá mọ́, ó yá. Wọ́n bẹ̀rẹ̀ sí ní dáhùn lọ́wọ́ kọ́ńbẹ̀ lẹ́yìn ìgbà tí ìjọba èyí tó wà ní ìpínlẹ̀ yìí náà gbé ìgbésẹ̀. Ẹ wò ó, kọ́lọ́ máa ṣàánú wa lórílẹ̀ Nàìjíríà. Wọ́n pa ọmọ ológun kan, wàhálà bẹ́lẹ̀ láàrin àwọn ọmọ ológun tòun tó ọlọ́pàá ní ìpínlẹ̀ tí a mọ̀ sí Èkó. Ẹ wò ó, èyí kò ní jù báyìí lọ ní apá ibi tí bíbà yìí, ìyẹn mímú ìkà fún yín lóníṣàn. Ẹja fìgígun lápàbẹ̀, ẹja lọ sókè lọ́nà, à ń bọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Abala tá a wà yìí ní abala lónìí nínú ìtàn fáwọn tí wọn ò gbàgbé tọ́sí wọn ti dáadáa. Ẹni lọ́jọ́ 16 oṣù kejì ọdún 2023, ọmọ màmá wa, bàbá wo ojú aago wa ní lórí fóònù wa, a ó rí i pé kíní ọ̀hún òṣèrẹ́gí pẹ̀lú ra wọn ni. Òní nínú ìtàn, abala yìí láti máa ṣàlàyé ohun tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí láyé ìgbà kan, bóyá wọ́n ti bí wa ń gbà náà ni o, bóyá wọn ò tí ì bí wa ń gbà náà, a ó láǹfààní àti máa gbọ́, a ó sì láǹfààní àti mọ̀ ọ́. Wọ́n ní láyájọ́ òní tí ń ṣe ọjọ́ 16 oṣù kejì lọ́dún 2013, nǹkan kan wáyé ńgbà náà. Àwọn ẹgbẹ́ kan tí a mọ̀ sí Ansaru, gbogbo alamọ Ansaru. Ansaru ni wọ́n jẹ́ ẹgbẹ́ agbésùnmọ̀mí. Wọ́n pé àwọn ẹgbẹ́ yìí ni wọ́n ya wọ ilé iṣẹ́ kan, wọ́n pè ní construction company yẹn, ilé iṣẹ́ pé àwọn ń kọ́ bíyà ilé ní àbọ̀nà ni. Wọ́n ní wọ́n pa òṣìṣẹ́ elétò ààbò kan ètò wà lẹ́nu ọ̀nà ńbẹ̀. Wọ́n sì pa àwọn ọmọ orílẹ̀-èdè Bìrìtìkó bíi méje ńbẹ̀. Kódà ọmọ ilẹ̀ Greece wà láàrin àwọn méje náà, Italy bẹ́ńbẹ́ tó fi dé Lebanon. Wọ́n lè ṣẹlẹ̀ ní ìlú Bauchi. Ṣẹ́rí Ansari yìí ni wọ́n jẹ́ àwọn ikọ̀ kan èyí tó yapa láti inú ikọ̀ Boko Haram tí wọ́n jẹ́ ẹṣin òkọ́kú. Ọdún 2012 ni wọ́n gbé wọn kalẹ̀ nígbà náà, àmọ́ àtìgbà yìí ló ti bẹ̀rẹ̀ sí ní da orílẹ̀-èdè Nàìjíríà rú. Lọ́dún 2013, àwọn tí a mọ̀ sí ẹṣin òkọ́kú Ansaru tó yapa láti inú ikọ̀ Boko Haram, wọ́n ṣekú pa àwọn òyìnbó bíi méje láti ilẹ̀ Britain, Greece, Italy àti Lebanon. Bákan náà láàyájọ́ òní, wọ́n pé láàrin ọjọ́ kẹsàn-án tí di ọjọ́ 18 ní ọdún 1897, ṣẹ́rí àwọn kan wá láti ilẹ̀ òyìnbó, láti ibi tí a mọ̀ sí ilẹ̀ Bìrìtìkó. Wọ́n wá sí ìlú Benin, rágbọ́ Ẹ̀dó Benin, wọ́n lọ sí ìlú Benin City. Ìgbà tó débẹ̀, ohun tó wà lọ́kàn wọn ni pé wọ́n fẹ́ kó àwọn ohun àlùmọ́nì ère tí wọ́n ṣe ń bẹ̀, àwọn tí à ń pè ní Benin Bronze Art. Wọ́n ní ìgbà tó débẹ̀ ní ọdún 1897, Wọ́n kó ó kéré jù àwọn bronze art yìí bíi 1200 níye lábẹ́ ológun Sir Henry Harry Rawson, ọ̀ a lè pè ní Admiral Sir Henry Rawson. Wọ́n ní pé èyí ló wáyé lẹ́yìn ìgbà tó yẹ pé wọ́n ti kọ́kọ́ nà wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórí ní ìgbà kan tí wọ́n kọ́ lọ ṣe ìkọlù síbẹ̀. Wọ́n ní adarí ológun kan táwọn sí Consul General James Philip, òun ló tì wọ́n dànù. Wọ́n ní pé ṣe rí adarí ológun òun náà gbìyànjú tẹ́lẹ̀ láti lọ sí ìlú Benin, àmọ́ gbogbo wọn pátápátá lọ́jọ́ lọ́rùn nípè. Àmọ́ ṣe rí Rawson Troop, àwọn ikọ̀ ológun Rawson, wọ́n lọ sí ìlú Benin, wọ́n kó gbogbo ohun tó jẹ́ àlùmọ́ọ́nì ńbẹ̀ látòrí bronze àti gbogbo pátápátá ni wọ́n kó, wọ́n sì kó lọ sílẹ̀ Bìrìtìkó. Ibi táwọn òyìnbó Bìrìtìkó yìí ti kọ́ bẹ̀rẹ̀ sí ní jà wá lólè rèé lọ́dún 1897. Wọ́n kó ohun àlùmọ́ọ́nì tó jẹ́ ti ilẹ̀ Benin ní ìpínlẹ̀ Èdó, wọ́n kó lọ sílẹ̀ Bìrìtìkó. Kíní ọ̀hún lọ pé wọ́n ti gbà á padà bí wọ́n ti ń gbà á díẹ̀díẹ̀. Àmọ́ mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn nílẹ̀ wa Nàìjíríà tó ń tàṣà, Lai Mohammed, ó sọ̀rọ̀ lẹ́yìn mẹ́ta yìí pé àwọn ti ń gba kíní ọ̀hún padà. Kódà kò ń ṣe orílẹ̀ Nàìjíríà nìkan ló wà, Jámánì àtàwọn ilẹ̀ míì pátápátá ló wà. Ó yá, láyọjọ́ ní bákan náà nǹkan kan wáyé. Wọ́n pé ṣẹ́rí ẹnìkan tí a mọ̀ sí John Demjanjuk, John Demjanjuk nílẹ̀ Jerusalem ni wọ́n fi ẹ̀sùn kàn. Ẹ̀sùn yìí sì rọ́ pé irọ́ pátápátá ni, kódà wọ́n parọ́ mọ́ ni. Wọ́n lè wáyé ní ọdún 1987 wípé ó wà láàrin àwọn kan tí wọ́n gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn kan. Àmọ́ irọ́ yìí tí wọ́n pamọ́ yìí, wọ́n pé níṣe ni ó wà láàrin àwọn tó pé wọ́n gba ẹ̀mí lẹ́nu àwọn èèyàn tó pọ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀ padà wípé ìwọ ó jẹ̀bi ẹ̀sùn tó fi kù ẹ́ wípé ó pa àwọn èèyàn tó tó bíi 27,000, ó lọ sókè díẹ̀ nìyí. Àmọ́ ní ìgbà tó yá wọ́n rí i pé irọ́ pátápátá gbòdì ní ọdún 2011. Kọ́lọ̀ ń ṣàlùwà. Wọ́n ní pé ní ọdún 1985 ẹgbẹ́ òṣèlú kan tó tún jẹ́ ẹṣin òkọ́kú, wọ́n ti jẹ́ agbésùnmọ̀mí nínú ẹgbẹ́ òṣèlú yìí, wọ́n jẹ́ ti ilẹ̀ Lebanese, àmọ́ sí Hezbollah. Wọ́n ṣe àgbékalẹ̀ ẹgbẹ́ yìí lọ́dún 1985. Àmọ́ wọ́n padà wá sí pé ẹgbẹ́ yìí ẹgbẹ́ àwọn ẹṣin òkọ́kú ni, wọ́n ń gbọ́ràn, kódà ẹgbẹ́ agbésùnmọ̀mí ni wọ́n. Àwọn ilẹ̀ àwọn orílẹ̀-èdè tó jẹ́ tilẹ̀ òkèèrè lọ́dún pé ẹgbẹ́ òṣèlú yìí ẹgbẹ́ ẹṣin òkọ́kú ni wọ́n. Wọ́n nípa àwọn ọdún 1985 ni wọ́n dà sílẹ̀, àmọ́ ẹnu àtẹ́padà wá lù wọ́n. Bẹ́ẹ̀ sì kò sẹ́ni tó sọ̀rọ̀ gidi nípa ẹgbẹ́ òṣèlú tí à ń sọ yìí. Wọ́n ní pé ṣẹ́rẹ́ ẹni tí a mọ̀ sí Fidel Castro ó padà di ẹni tí a mọ̀ sí olóòtú àgbà nílẹ̀ Cuba lọ́dún 1959. Wọ́n ní pé ó gba agbára ní ọjọ́ 26 oṣù keje lẹ́yìn ìgbà tí ó dẹ́ pé ó ti ẹni tó wà ńbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a mọ̀ sí Fulgencio Batista, ó ti kúrò nínú lórí agbára ńgbà náà nígbà tó fi ipá tó fi gba agbára. Ṣẹ́rí ibi tí wọ́n sin Pharaoh tilẹ̀ Egypt kan tí a mọ̀ sí Pharaoh Tutankhamun múnà àbí nǹkan kan lọ́dún 1923, wọ́n pè ní Pharaoh Tutankhamun, wọ́n pè Pharaoh Tutankhamun. Wọ́n pé wọ́n rí ibi tí wọ́n gbé òkú rẹ̀ sí, ẹ pé òkú nílẹ̀ Egypt onítẹ̀yẹ máa ṣe pé kíní ọ̀hún ò ní jẹrà. Wọ́n ní wọ́n rí bẹ́ẹ̀ sì rèé, wọ́n ṣí sílẹ̀ fáwọn èèyàn láti wò nígbà tá à ń sọ yìí. Ṣe rí ṣẹ́ẹ̀kì àkọ́kọ́ tó kọ́kọ́ nílẹ̀ àgbáyé, ó jẹ́ 400 euro ṣẹ́ẹ̀kì ń lọ́kọ sí orí ṣẹ́ẹ̀kì tá à ń sọ yìí. Wọ́n pè ní ọdún 1659 ni wọ́n kọ́, bẹ́ẹ̀ sì wọ́n ti padà lẹ́ síta níbi tí a mọ̀ sí Westminster ní Abbey fáwọn èèyàn láti máa rí bó ti wọ́n pé ṣẹ́ẹ̀kì àkọ́kọ́ rèé nílẹ̀ àgbáyé. Wọ́n ní pé ẹnìkan tí ó jẹ́ ti ilẹ̀ Amẹ́ríkà èyí tí a mọ̀ sí Charles Wicks, Ó kọ́ rí nǹkan kan tá a mọ̀ sí Shackleton Ice Shelf ní Antarctica ní ọdún 1840. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti wáyé nínú ìtàn díẹ̀ rèé tá lè mú wá fún yín bẹ́ẹ̀. Ó yá, mo rò bí ẹ ti mú nǹkan kan, ẹ ti mọ̀ dání, ẹ já rí òkè lọ́nà tàbá lọ tàbá bọ̀, ẹ já bẹ̀rẹ̀ sí yànnà ìròyìn fún yín láàárọ̀ tòní.
Ìròyìn eré wọlé dé. Bẹ́ẹ̀ ni, ṣé wọ́n ní bá a bá porí akọni àfidà lálẹ́ gàràgà tó mú mi mọ́ kí yíkó àmójúbá ìkànnì kan àrà ọ̀tọ̀, BGI Current, ìkànnì kan tó pójú owó níbi tẹ́ẹ̀tì mọ́ jẹ̀gbádùn àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan, tá sì máa mú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ jákèjádò àgbáyé wá sójú ìwòran yín níbi kásàgbékalẹ̀ àwọn ètò nípa ọ̀rọ̀ tó ń lọ bí ètò òṣèjọba, òṣèlú, ìṣúwọ́ná, eré ìdárayá, ọ̀rọ̀ lórí ìdàgbàsókè àwùjọ wa, ètò ọrọ̀ ajé, tìmọ̀ ẹ̀kọ́, ìròyìn nílẹ̀ yìí àti lókè òkun, níbi táwọn ọ̀jọ̀gbọ́n, àwọn alẹ́nulọ́rọ̀ láwùjọ ti mọ̀ bá wa yànnàná àwọn ọ̀rọ̀ tó ṣe kókó. Ìkànnì BGI Current ló perégedé tó fi gbọ̀ ọ̀rọ̀ jẹ́ka. Ìkànnì BGI Current ó bẹ̀rẹ̀ sí í mú àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan wá sójú ìwòran yín lórí ètò lédè Gẹ̀ẹ́sì àti èdè abínibí wa láti ọjọ́ 1 oṣù kẹta ọdún 2023. Àlàyé síwájú àti ìpolówó ọjà, ẹ kàn sí àwọn òpó wa lórí ayélujára lórí BGI Current Television, tàbí kẹ́ ẹ kàn sí wa lẹ́ka ìpolówó ọjà wa lórí 09079485035, 09079485035. BGI Current Television, ìkànnì tó kún fún ìgbádùn aláìlópin. Ẹ kú ojúlọ́nà.
Padà, a ṣì wà lórí ètò wa Ojúmọ́ Aláyọ̀, abala bíi ta tí yànnà ìròyìn wá fún yín náà lọ́wọ́ yìí. Àsìkò àmójúbà láìpẹ́ ìkànnì BGI Current èyí tó ń bọ̀ lọ́nà ní ọjọ́ 1 oṣù kẹta ọdún tí a wà yìí. Mo sì kí gbogbo ẹ̀yà lé pé bí ìkànnì bá dé tán, ẹ ò láǹfààní àti máa wò ó dáadáa. Láàárọ̀ tòní, fẹ́yìn tẹ́ ẹ ti tẹ̀lé wa lórí ìpò YouTube àti Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀_22. Bí kìnìún ọ̀hún ṣe gbà láàárọ̀ yìí rèé. Wọ́n pé láàárọ̀ yìí, ààrẹ Muhammadu Buhari bàbá bá jókòó sórí ilé ẹ̀rọ amóhùnmáwòrán, ó sọ̀rọ̀, ọ̀rọ̀ ń gùn púpọ̀. Wọ́n pé ohun tí àwọn fẹ́ sọ ni wípé ṣẹ́rí owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí a mọ̀ sí 200 náírà, àwọn fún ọmọ Nàìjíríà láǹfààní ẹ̀ máa ná lọ, àmọ́ 500 náírà tó ń jẹ́ ẹgbẹ̀rún kan ṣo náírà ẹ̀ nínú ọmọ o, ẹ láǹfààní àti lọ sí báǹkì àpapọ̀, àmọ́ wípé ẹ fẹ́ máa ná láàrin yín kò ṣeé ṣe. Èmi kò bí yá Emefiele nìkan ló láyà gbangba láti sọ pé ọ̀rọ̀ tí ilé ẹjọ́ bá sọ kò sí ìtò kàn ń bẹ̀. Ààrẹ Muhammadu Buhari sọ̀rọ̀ lé ní pé ₦200 nìkan làwọn fún ọmọ Nàìjíríà láàyè láti máa ná. Àkọ́kọ́, ẹgbẹ̀rún kan ṣoṣo náírà mélòó ló wà níta? Lóòótọ́ 200 náírà yẹn òun ni ò pọ̀ níta dáadáa lóòótọ́, àmọ́ 1,000 naira mélòó náà ló wà níta? ₦500 mélòó ló wà níta? Tàfi sọ pé 200 náírà nìkan ṣoṣo ní káwọn èèyàn máa ná, pé àpẹẹrẹ tó máa kó síta tí di ọjọ́ 4 oṣù kẹrin. Ẹjọ́ ṣòwò ọ̀hún, ṣé báǹkì àpapọ̀ ṣetán àti tẹ̀wọ́ mi síta? Ṣé wọ́n dé ibi táwọn èèyàn ń tò sí kọ́rí táwọn èèyàn ṣì ń jìyà lábẹ́ òrùn? Ẹlòmíì ń kú síbi tó ti dúró sí, ẹlòmíì ń bọ́ra ẹ̀ sí òun sunkún, ẹlòmíì ebi ló ń pa ń bẹ̀, kò róògùn rà. Ó dàbí ẹni pé ìyà tó ń jẹ ọmọ Nàìjíríà ó ń jẹ́ kí inú àwọn kan máa dùn. Wọ́n ní pé òṣì ẹnìkan ìgbẹ́ ẹlòmíì ni. Àṣé òṣì ọmọ Nàìjíríà ayọ̀ àwọn kan ni. Kíní ọ̀hún ó jọ gàtì kò jọ gàtì, ó fẹsẹ̀ méjì jọ gàtìgàtì. Bẹ́ẹ̀ bá débi tẹ́ fẹ́ gbowó lẹ́nu POS, ẹ sà, bẹ́ẹ̀ bá ní 1,000, ẹ lè gba 5,000. Bẹ́ẹ̀ bá sì ní 2,000, ẹ lè gba 10,000 yín owó tuntun. Àwọn ọmọ alájà tó ń kọ́ owó tuntun, ẹ jọba ń bi wọ́n ṣé wọ́n ti jẹun láàárọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò lè jẹun tí pé kò sówó, wọn ò rówó ọ̀rí kíní ọ̀hún. Wọ́n padà, ẹlòmíín padà ń gbowó tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni. Àwọn òun á ṣà jẹun. Ẹlòmíì ọjà tó ń tà, ata ló ń tà, gbogbo láti mọ tó ń pè láta, perishable goods, ẹ̀hún tó ń ṣe business admin àti marketing lọ́mọ́, wọ́n á pè ní perishable. Wọ́n pè ọjà wọn ò gbọdọ̀ pẹ́ nílẹ̀ jù, gbogbo àṣekínni á di bálá. Ṣé oní tòmátò gbọ́dọ̀ kọjá sílẹ̀, abẹ́lẹ́já gbọ́dọ̀ kọjá dání pé òun ò ní tà á pẹ̀lú náírà tẹ́lẹ̀. Á dá sí ẹja, á jẹ́ ayó bámú. Àwọn tó ń pè ní perishable rèé. Owó ọ̀hún ò síta, àwọn ọmọ Nàìjíríà ó le gbogbo fún wọn.
Láti mú ẹlòmíì báyìí, ẹ bá dé díẹ̀ bó bá ṣe bẹ̀ àwọn ẹ̀sà kò sẹ́jà ń bẹ̀ tó pé owó tó wà lọ́wọ́ òun, òun fẹ́ fọ mọ́tò lọ síbi iṣẹ́, owó òun wá ń pamọ́ra. Ọbẹ̀ tó ń sè yìí, àwọn máa lè jẹ ẹnu ọ̀sẹ̀ kan ní ẹni tó kì í ṣe jẹbẹ ọjọ́ 2 tẹ́lẹ̀, ọ̀sẹ̀ kan ló fi ń jẹbẹ̀ báyìí. Àwa ti ń gbé ayé táwọn kan ń gbé lápá àríwá. Kò sẹ́ni tí ìgbà yẹn tó ń gbé sì tó yẹn tó wù. Ẹ gbọ́ wípé ohun tó ń wà la máa jẹ wa ní jẹun tá a bá rí. Nísìnyí àwọn èèyàn ti ń jẹun tó bá rí. Ẹlòmíì ẹ bèrè lọ́wọ́ nípa ìbàlùwù ń jẹ látọjú ajé. Òun ò tọ́ ẹni tó ń tọwọ́ bàpò ra ìrẹsì sílé tó wé kí ni òun ò rí náírà òun ná. Transfer àwọn làwọn ò gbà. Owó ọ̀hún ò tún rí gbà. POS àwọn yẹn ń gbà gbà jù lọ́rùn wọn. Bọ́lọ́pàá bá mú ní POS dénìí, wọ́n ní bí wọ́n ti gbé owó tó dẹ̀ ń gbà lọ́wọ́ bẹ́ẹ̀ 80,000 ló ń gbà lọ́wọ́ àwọn èèyàn tó bá ti mọ̀ pé ìwọ òun gbọ́n àbí yá lọ mú ti wọ́n nípa wọ́n gba 40,000 lọ́wọ́ àwọn kan. Àárí kìíní ọ̀hún lórí Facebook táwọn kan gbé káàkiri. Àmọ́ lọ́wọ́ táwa yìí, ìjọba àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà ti padà sọ̀rọ̀. Wọ́n ti sọ tẹ́lẹ̀ pé àwọn máa sọ̀rọ̀ lẹ́yìn tí ilé ẹjọ́ bá ti gbé ìgbẹ́jọ́ kalẹ̀. Wọ́n ti wá sọ wípé orí owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ táwọn sí ₦200 làwọn dúró lórí, 500, 1,000 ẹ̀ láǹfààní àtìnà. Ọ̀rọ̀ yìí ò wá yé mi mọ́. Tẹ́ kí ní ọ̀hún dàrú mọ́ mi lójú. Ṣé 500 àti 1,000 kan lè fẹ́ kókò ńlẹ̀? Ẹ fẹ́ fi ₦200 sílẹ̀ tí di ọjọ́ 10 oṣù kẹrin. Kò sí yàtọ̀ nínú méjèèjì. Owó tó pọ̀ ń ta, táwọn ó pọ̀ ń ta tó sì pọ́n dáadáa, òun náà la mọ̀ sí ẹgbẹ̀rún kan ṣoṣo náírà tó ń tí 500 náírà. Ẹ lè náà ní gbà á. Tẹ́gbẹ́ àìgbá ẹ̀ kò sówó tún tà. Ẹni bá kọ owó yìí tá à ń sọ yìí, ebi ló ń tọ̀ ń fi ń ṣeré. Ṣé bí ìjọba ní wọ́n ìwà gbowó wọn, ṣé ẹ fẹ́ fún wọn lóúnjẹ bọ́ ọ bá padà tà? Ìbéèrè kan ṣòro o. Ìgbà tí èèyàn kan máa ń dé wá dúró sí tó bá ní owó tẹ́lẹ̀ kò lówó tuntun lọ́wọ́, owó tẹ́tẹ̀ ló wà lọ́wọ́ ẹ̀, ó wá ń wò, ó ń wo oṣù. Ẹni tó ń tajà náà, òun náà kò ó ní wọn ò gbowó tuntun mọ́, ó ń wo oṣù. Ebi á pa ẹni tó pé ó lo odò sọ́ọ́mù àti ẹni tó pé òun náà fẹ́ tajà, àwọn méjì lọ́jọ́ máa lùsù. Ṣẹ́yìn tó tajà ló ti máa lùsù dé pé òun tòun ọjà tiẹ̀ ó ṣe pé ó pa tó jẹ́ alẹ́ jẹ́ perishable goods, ìyẹn lọ́n tiẹ̀ nìyẹn. Àbí màmá lóúnjẹ tó ń ta oúnjẹ tí wọ́n bá tó wá gbé oúnjẹ síwájú, pọ̀ bá tètè ta lẹ́sẹ̀kẹsẹ̀ kí ni òun lọ́nu. Èmi ò bíyá a máa ń jókòó lọ́pọ̀lọpọ̀ ìgbà, a sì máa ń wò lẹ́ẹ̀mẹ́wàá káwo ìyà tó ń jẹ ọmọ Nàìjíríà ká tó gbà wọn òfin sílẹ̀. Ìyà tó ń jẹ ọmọ Nàìjíríà ohun rèé, ó ń lọ wọn lẹ́sẹ̀ ni. Ní ìgbà tí báǹkì àpapọ̀ pàṣẹ kan wípé àwọn ọmọ Nàìjíríà gbọ́dọ̀ náwó tẹ́tẹ̀lẹ̀ mọ́, àwọn dúró lórí àṣẹ táwọn ni, àwọn ò dúró lórí ọ̀rọ̀ tí ilé-ẹjọ́ pa. Wàhálà bẹ́lẹ̀ ní ìpínlẹ̀ mẹ́jọ. A kà fún yín, Èkìtì bẹ́ńbẹ́, Ọ̀yọ́ bẹ́ńbẹ́, wọ́n dárúkọ Uyo, wọ́n dárúkọ ìpínlẹ̀ bíi Delta àti ọ̀pọ̀lọpọ̀ Èkìtì, àwọn ìpínlẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n dárúkọ wọn. Tẹ́gbẹ́ àkókò ní fún aláǹfààní àti màá sọ. Wọ́n ní bó kéré ju èèyàn bíi mẹ́ta ló padà jẹ́ lọ́hùn nípè, wọ́n tún gbòkun wọn lọ síwájú báǹkì àpapọ̀. Ẹ wo àwọn ọ̀rọ̀ wọ̀nyí, ó pọ̀ púpọ̀. Ẹ̀yin ọmọ Nàìjíríà, apá abitiki ní ọ̀hún kẹwùn sí wa rèé lórílẹ̀‐èdè yìí. Àwọn Yorùbá náà ti padà sọ̀rọ̀ pé ọ̀gá ọlọ́pàá ẹ má máa sọ wípé àwọn ọmọ Yorùbá ń kò mọ́ káàkiri. Ìlànà ọmọ Oòduà ní ẹgbẹ́ tó léwájú fún àwọn tó ń jẹ̀jà fún òmìnira ilẹ̀ Yorùbá. Wọ́n dẹ̀ ti sọ lákàmọ́ ìgbà pé àwọn ò ní gbé ìbọn, àwọn ò ní jà, àwọn ò ní dàlúrú. Ẹ láǹfààní àti ṣètò ìdìbò yín tó bá wù wọ́n. Ẹ bá fẹ́ dìbò kó lọ dìbò, kò sí tó kà wọ́n bẹ̀. Ohun táwọn ṣàmọ́ ni pé àwọn fẹ́ gbòmìnira fúnlẹ̀ Yorùbá, àwọn ò ní bẹ́nikẹ́ni jà ń tà wọ́n. Àwọn máa gbànà tó tọ̀nà pẹ̀lú òfin ni. OPC sọ̀rọ̀, kódà ẹgbẹ́ Afẹ́nifẹ́re sọ̀rọ̀, ARG Renewal, Afẹ́nifẹ́re Renewal Group, àwọn náà tó sọ̀rọ̀, tó fi dórí aṣòfin kan, òun náà tó sọ̀rọ̀ pé láyé ń bí ọ̀rọ̀ yìí irọ́ pátápátá ni kò jọ́. Ẹgbẹ́ mi sọ tẹ́lẹ̀ pé àwọn Yorùbá ò lè gbé ìbọn lọ́jà, wọn ò ní lè ṣe bẹ́ẹ̀. Ọmọ Yorùbá àwọn tó wá bíire ni wọ́n, wọn ò ń sọ̀rọ̀ kó tó pa àsẹ́yìn. Àwọn adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn tó jẹ́ àgbààgbà náà sọ pé ṣe bẹ́yìn lẹ gbé tíkẹ́ẹ̀tì lé wọn lọ́wọ́ pé kó máa bọ̀ Nàìjíríà, ẹ lẹ fún wọn ní ìwé ìròyìn pé ẹ máa bọ̀ Nàìjíríà. Wọ́n wọlé tán, wọ́n wá dọba sí lọ́rùn, ẹ wá fẹ́ máa yí mọ́ àwọn Yorùbá lọ́wọ́. Ẹ wò ó, wọ́n pọ̀ Ọlọ́run lè fún yín ṣe. Ẹ wò ó, apá ìgbà gan lárimọ́ láàárọ̀ tó yín, ẹ̀yà àgbààgbà yín lóye níbo ni kinní ọ̀hún kọ̀rùn sí lọ́dọ̀ tí ń bẹ. Ẹ fi ṣọwọ́ sọ́wọ́ sàlẹ̀ ń bẹ. Ẹ wò ó, à ń gbádùn yín púpọ̀, àwa náà sì rèé, à ń gbàdúrà fún mi pé ẹ tẹ́yẹ̀ wò wá, Olódùmarè ò ní gbèsè lọ́wọ́ yín bẹ́ẹ̀.
Kò ní gbóhùn lọ́wọ́ yín, Olódùmarè tó wà ní gbójú lọ́wọ́ yín lágbó ẹ̀ṣẹ̀ Elédùmarè. Àwa náà láàmà wá, á sì máa bá yín lágbo ẹ̀ṣẹ̀ Elédùmarè. Ọpẹ́ pàtàkì pàtàkì lọ́wọ́ àwọn tó ṣiṣẹ́ láàárọ̀ tòní, látòrí àwọn lọ́gàlọ́gà nílé iṣẹ́ wa tó fi dórí àwọn ọlọ́wọ́ bọ́tìnì wa bákan náà. Ẹ surprise kan wà fún yín lónìí, àmọ́ ẹ̀yin ṣáà máa wà lójúfò lónìí. Ẹ agbó pẹ̀lú ọlọ́wọ́ àwọn tó ṣiṣẹ́ lónìí. Ẹ Azab ṣùgbọ́n ti nàwọ́ pé tí n bá ètò kúrò, wọ́n ti yọ̀gì látọ̀hún. Sọ́ní Sodiq Abiodun òun náà ló kọ tèmi tẹ̀wọ̀n sí bàbá yìnkẹ́yìnkẹ́. Ẹjẹ́ àtijọ́ pàdé tàbá ń kàwé fún yín láàárọ̀ tòní. Ó dìgbà, ire o.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.